Ìyá mi àtàtà o, Ẹ́sítérì Ajíbíkẹ́ Àbẹ̀jọ, ìwọ lọ́lọ́jọ́ òní dákun mọ́ dá gànjọ́gànjọ́ mọ́ ló rán mi wá bí. Ìyá àdúrà, ìwọ lọ́lọ́jọ́ bí òní ọjọ́ àbí ọ̀sáyé ọjọ́ ọmọ nígbà gbé ní abiyamọ olóríire. Ìyá tí mọ̀ jọmọ rẹ̀ lẹ́nu bí iṣu èèyàn tata àgbẹ̀bírú àgbọ̀mọ lórí gẹ̀ǹgẹ̀ ní kí pópó ọdún. Ajíbíkẹ́ o, ọ̀yán nílé o, ìyẹ̀rú mo fi rán mo jàre, mo jàre nínú ilé ọba. Ìwọ lọ́lọ́ nídàkùn mọ́dá gànjọ́gànjọ́ ọdún ẹ̀ lóde. Ajíbíkẹ́ Àbẹ̀jọ, ìyá àdúrà lẹ́mọ̀ọ́mọ́ ayọ̀ mọ́mọ́ Adẹ́nìkẹ́ mọ́mọ́ Olúfúnkẹ́ ọ̀hún kúkú wá ní fojúsùn kọ́ ọmọ nílé ayé ń bí. Ajíbíkẹ́ Ẹ́sítérì, mo bá ọ láyé mo pé ọlọ́kọ dákun mọ̀mọ́ fi ṣe bínú lókọ lókọ náà pé gbajúmọ̀ láwùjọ ọmọ ló rán mi wá bí. Ìjẹ́ ìjẹ́ ni mo wà nípàlà ọkọ mi lolúfúnkẹ́ ta mí lólobó. Ó pàṣàkẹ́ ọ̀làdàkùn wá bá ń kí wúrà mi, ọ̀rẹ́ mi, alábàárìn mi, ọlọ́jà àrà, ọlọ́jà àyèmọ̀já, apọ́nmọ́ máma jábọ́. Fúnkẹ́ ní kì í ọbẹ̀ ọlọ́gbọ́n ẹ̀rọ o. Ó ní kì í ọbẹ̀ ọlọ́gbọ́n ọba àbàjá, ó ní ń bá ọdẹ pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìyá ọkọ Ọmọlára Olúbùsáyọ̀, ìyẹ̀rọ ọ̀yàn jìnnà kojú káwọn ọmọ tó lọ ọ níṣubú dànù láíláí jájọ délé mọ́sá. Òró orí mi dáná yan gúnná pókì àwọn bàbá tó bí ọlọ́mọ. Àṣàkẹ́ Ọlálẹ́mí jẹ́ móríbà lọ́wọ́ wọn. Òró orí mi yóò ọmọ apagun níjọ́ ogúnlé, abàkú lọ́nà tòṣẹ́, abàkú lọ́nà tòró. Ewúrẹ́ òróǹjẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òróǹjẹ lẹ́sẹ̀ yàrá. Àtẹwúrẹ́ òró àtàgùntàn òró wọ́n ti gbẹ́rù mi dé títí alẹ́ wọn máa jẹ ní pópó ọlọ́fìyà. Ajíbíkẹ́ ṣọ́ ń gbọ́ dúdùn ẹnu mi, ìwọ ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Ajẹ́ tìyàn sẹ́yìn lóde òrómọ̀kẹ́, àgbọ̀n síyàn ṣe rọ̀rọ̀ bájá onírọ̀rọ̀. Kárẹ̀lẹ́rẹ̀ ẹ má gbọ́ wá títí alẹ́ wọn àmọ́ rúbọ ní pópó ọlọ́fin àṣebókè àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Òró ṣe mí wọ́n mọ̀ sòró san. Òró ló mú mi dàrò àtẹ̀kù, òró ló mú mi dàrò àtàwàrà. Òró ló mú mi dàrò àtòkí Jẹ́gẹ́dẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Àbẹ̀jọ́ dákun mọ́ dá gànjọ́gànjọ́, ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Báńdélé bàbá mi aṣọ lé ní ránṣẹ́ sí tó kó mo ṣe dìde aṣọ mi pèlè mọ́ lóṣè. Ńlẹ́ Àbẹ̀jọ́ ọmọ olóró Ajíbíkẹ́ dákun mọ́ gbẹ́sẹ̀ nìkọ̀ọ̀kan ọ̀ ní ṣubú ara ọ̀ ní ṣubú ẹ̀mí láéláé ọdún ẹ̀ lóde. A happy birthday to you, mọ̀mọ́ ayọ̀ sọ̀hún gbọ́dúdùn ẹnu mi. Àìwá nílé bàbá kámọ́ nílé ìyá nílé ayé ń bí mo kórí adé mo pa rúbúrúbú lẹ́sẹ̀ ọba. Ọmọ ẹlẹ́mọ̀ rẹ̀ ṣì ń kẹ́yè ní bàmọ́ ọmọ tó bí ọlọ́mọ. Elizabeth Adédọ̀jà náà jẹ́ kọ́lọ́hún kó dẹ̀lẹ̀ fẹ́yàn rẹ̀ tó ti lọ. Ọmọ ẹlẹ́mọ̀ rẹ̀ ṣì kẹ́yè ọmọ májòwú òye, ọmọ òye Yẹmí, ọmọ egungun jọ bí ẹlẹ́mọ̀. Yàmi Elizabeth Adédọ̀jà bọ́ọ̀dọ̀rùn ọ̀sọ̀rùn rẹ̀. Lé ọlẹ́mọ̀ tù ú lókun bàbá mi dẹ́yìn lọ́sà. Òsàdàbí níwẹ̀ ìyá òkè orí ọmọ níwẹ̀ mọ́ lọ́sẹ̀. Ẹlẹ́yìnkùlé àdéwúre, ẹlẹ́yìnkùlé àdé sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. Alóòsà jẹ́ ń dàbí ẹ̀rá ṣìkà ènìyàn ẹ̀rú orí jẹ́ ń lówó bí egungun ẹlẹ́mọ̀. Ǹlẹ́ mọ̀mọ́ Ayọ̀, mọ̀mọ́ Adẹ́nìkẹ́, mọ̀mọ́ Olúfúnkẹ́. Ọtí wá sọdún eléyìí náà kọ́ ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọlá nínú rẹ̀ gbogbo ni. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ ọ̀ọ́nìyọ̀sọnù láàrin wa. Yéèmí àgbàlagbà oyè yóò dà fún ọyọ̀rọ̀ Ọlọ́run tọmọtọmọ oníríjà Oníríjà èṣù láéláé. Ibi abáròkọ sí ńlá fọ́bọ̀ ó sì kádà ní wáyé ojú jẹun ọmọ. Ikú ò ní filé rẹ̀ ṣòde, àìsàn ò ní filé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀. Ibi barapá lábẹ́tù nínú oko. Yémi o, ibi kìjàkìjà kìjàkìjà ńlá abẹ́kùn kò ní rẹ̀ ọ́, ara rẹ̀ ọmọlẹ̀ koko ní iléeṣẹ́ rẹ̀ wà ní jóná. Ọ̀nìrẹ̀lẹ̀ ọ̀sìn mọ́gani. Yémi àgbàlagbà oyè Ajíbíkẹ́ o. Ọ̀ní báwọn gbéléwòrán òde ijó àjùmọ̀jò kò ní ju díjọ́ wọn nìkan lójú àgbo. Bọ́ bá ti ń lọ kọ́mọdé, ẹni tó bá lọ níbọ̀ lọ ní débálẹ̀ ọmọ lọ́rẹ́ ọ̀sìn mọ́ bọ̀ wọ́rẹ́ ni. Ọ̀ní rárìn ráyè rẹ̀ wá ní polúkúmuṣu. Bó ti wá wù kọ́ pẹ́ nílé ayé tó yé mi. Ọ̀ní ríkú ọmọ, ọ̀ní faragbàwẹ̀ bẹ́ẹ̀ lọ ní mọ̀sáré ọmọ lágbára ọba dání wáyé. Ẹ kú ọdún o, ẹ sì kú ìyèdùn ọdún re, ọdún dùnnú, ọdún ayọ̀ lẹ́sìn mọ́ṣẹ́. Àṣàkẹ́ ọlá lèmi jẹ́, the chanting diva abilọ́yàn ara ròdò abirùn. Mo fẹ́ wọn lọ́fà mọ́jọ nílé ọ̀la lọ́mí ọmọ abiṣu dáragbada. Bó bá tún di lámọ́dún kí n rí ọ wò, yémi kí n rí ọ wò bí ìran ni Olúfúnkẹ́ ló rán mi wá bí. Happy birthday to you, ma.